Bọ́wọ́ bá tẹ aláṣejù, líle ni ẹ lé. Bọ́wọ́ bá tẹ aláṣejù, líle ni ẹ lé, nínà ni ẹ nà, líle líle ni ẹ lé. Ah! Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, bàbá Tinubu ti padà jẹ́wọ́ ọmọ ọkọ. Wọ́n ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Yorùbá ni mí, Yorùbá nìran mi. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, allegedly, ìròyìn kan tẹ̀ mí lára wípé El-Rufai kọ́ o àti gbogbo àwọn ìyókù ẹ̀ tó gbéra, bóyá nítorí ìkọ̀kọ̀ àbí kejì tí wọ́n ní wọ́n lọ sí Aso Rock. Bí mo bá yín sọ̀rọ̀ yìí, bàbá Tinubu ti bínú lé wọn jáde. Ọmọ Yorùbá, ohun tá à ń fẹ́ nìyẹn. Allegedly, information ẹ̀ ṣe kọ́ mi lára sísìn ni wọ́n ní wọ́n lé El-Rufai, ẹsẹ̀ ò bàjá balẹ̀ àtàwọn tó kó wá. Now, bàbá Tinubu sọ wípé àwọn ti wá rí pé lóòótọ́ lóòótọ́ ọ̀rọ̀ tó lè Sunday Igboho sọ òótọ́ ni, wípé kóníkálùkù pín gàrí ẹ̀ ló máa dààmú kọ lo ọ̀rọ̀ yẹn kó lóye Sunday ó ní kọ̀kọ́ tó sọ mí ìfẹ́ int point yẹn gangan, as in wọ́n wá convince, bó tiẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ láti ilẹ̀ náà, but it's all politics. Wọ́n ní nísìnyí báyìí, àwọn ò kí ẹ̀ ibi tó bá máa já sí kó já sí o. Kí ló fà á tí bàbá Tinubu fi sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀? El-Rufai ló kọjá yìí ẹ̀. El-Rufai ó ti kọjá yìí ẹ̀, ó ti gbà pé ọmọ Fúlàní lòun, ó ti gbàgbé pé òun ò ní record tó dáa, ó ti gbàgbé pé òun wà nú àwọn jẹgúdújẹrá ìlú yìí, ó ti gbà pé òun wà nú àwọn tó ba ayé ìlú yìí jẹ́, ó ti gbàgbé wípé Yorùbá ni Yorùbá máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Bàbá Tinubu ti fi nǹkan tó ń pè lọ́mọ Yorùbá fi hàn gba àwọn Fúlàní yẹn. Now, bàbá, gbogbo àná la gbọ́ wípé bàbá Tinubu wọ́n gbé ìgbésẹ̀ ẹ̀kọ́ tó lágbára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n náà fẹ́ ṣe census, wípé kọ́ o pẹ́pẹ́sẹ́ o, census tó dẹ̀ wá fẹ́ ṣe yìí kò ń ṣe census ti tẹ́ irú tá à ń ṣe tẹ́lẹ̀ tó máa ná ọmọ mélòó lẹ́ní tó máa kọ́lẹ̀. Eléyìí ó máa wà digitalize débi wípé iye èèyàn tó bá ní identity nìkan ló máa ní àǹfààní àti kà. Ìtọ́ máa ń ṣe tẹ́lẹ̀ tó máa délé kan tó máa ní ẹlẹ́yà ló wà ń bẹ̀ kò lè yọjú, ṣùgbọ́n ẹ jẹ́ ká wọbẹ̀ ká lọ́ba yín ka èèyàn tó wà nílé. Gbogbo kinní yẹn irọ́ ni. Gbogbo population tẹ rí táwọn Fúlàní claim páwọn ní, táwọn tí North sọ páwọn ní, it's all lies. Èrò tó wà ní gbogbo North kò tó èrò tó wà ní state méjì nílẹ̀ Yorùbá. Àbẹ́bẹ́ sọ fún mi pé èèyàn fẹ́ pọ̀ láṣálẹ̀ ní aginjù ní desert ju bí tí wúrà, omi àti fàdákà wà? Kò possible. Bàbá bá ṣe mọ̀ pé bàbá Tinubu mọ jókà wọn. Ẹ máa rí pé kọ̀ọ̀kan ṣẹlẹ̀ lẹ́njọ́ mẹ́ta yìí lára game yẹn náà ni ọ̀n lo gbogbo, ọ̀n wá gbogbo ọ̀nà tó jẹ́ wípé Tinubu ò fi ní defeat àwọn. Kò wá síbẹ̀ yẹn mò ń lọ o. Ẹ̀rí pé mò ń sọ̀rọ̀ Tinubu, ó ní nǹkan tọ́rọ̀ ìfẹ́ bí o, ó ní ohun tọ́rọ̀ ìfẹ́ bí. Ẹ tètè bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé tí àwọn Fúlàní tó bá ṣígun ogun against àwa ọmọ Yorùbá ní Nàìjíríà, a máa defend ra wa. Tí Fúlàní kan bá lọ rò pé orí òun burú, tàbí tó bá lọ rò pé bóyá wọ́n ṣépè fóun, tó bá wà lẹ̀ Yorùbá, ó máa collect o, torí ó máa sáré, ẹsẹ̀ ò ní balẹ̀. Ah! Níwọ̀ tó bá ní fẹ́ wá pa wá nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí, kó mọ̀ kó fẹ́ sáré ni, ó fẹ́ sáré kú. Wàá máa sáré lọ sílẹ̀, wàá sáré láti ilẹ̀ Yorùbá, wàá sáré dé north tó ní dúró. Yorùbá ni wá, kí ni ò sílẹ̀ Yorùbá? Kábíyèsí Elédùmarè, tí ó bá ń ṣe ohun tó dé tó ní àwa róhun. Àà, Fúlàní, Fúlàní ẹ̀wẹ̀wẹ̀. Àwọn arábí náà mọ̀ wípé nǹkan jù nǹkan lọ. Ọmọ pé tírin méjì bá tẹ̀, ìkejì gbọ́dọ̀ tẹ̀ fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, èèyàn wa, mo ní Tinubu tẹ̀ ń wò yẹn, bàbá yẹn ó gbọ́n nínú, ó gbọ́n níta. Ìdí nìyẹn táwa kan ṣe kọ́kọ́ sọ tẹ́lẹ̀ pé kọ́ọ̀tì ẹ̀ wá jẹ́ president Yorùbá Nation, ó pè wá. Ideology àwọn kan nìyẹn. Ẹ wo bó ṣe ń sabotage gbogbo nǹkan tí bàbá Tinubu ṣe.
Bàbá Tinubu, a sọ fún yín, ṣùgbọ́n àwọn tó yí yín ká, wọn ò nífẹ̀ẹ́ yín. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Àwọn tó surround yín, ọ̀tá yín ni 99% wọn. Tá a bá yọ family yín kúrò, gbogbo àwọn tẹ́jọ jẹ́ political family, they are your enemies, sir. Òun ló dífá fún àwa ọmọ Yorùbá tó ṣe jẹ́ pé tá a bá ń báyàn ṣe, a máa ń fàyè ìjà sílẹ̀ pé ó lè dọ̀la kí lágbájá ṣe báyìí, kí ni màá ṣe? Gbogbo àwọn nǹkan tá a máa ṣe ti máa wà létòlétò, débi pé tẹ́ni ẹ wá máa gbé wà yọ báyìí, ẹni yẹn òun ló tún máa wá bẹ̀bẹ̀, kò ní jà wá ọmọ Yorùbá. El-Rufai sọ̀rọ̀ kan tó ju ẹnu ẹ̀ lọ lẹ́nujọ́ mẹ́ta yìí, not even kẹnujọ́ mẹ́ta, bóyá àárọ̀ yìí ní àbáná ló sọ̀rọ̀ yẹn. Lẹ́yìn tí bàbá àti bàbá Tinubu lé àwọn wèrè dànù ní, wọ́n lé wọn, ẹsẹ̀ wọn balẹ̀ wípé ohun tẹ bá wà yẹn, ẹja ni kì í ṣàkàn ẹ ní ṣoríire. Kí ló lóye Sunday Igboho ṣe fẹ́yìn Fúlàní gangan náà? Ìgbòho ló ṣẹ̀yìn ni àbẹ́yìn lẹ́sẹ̀ Ìgbòho tẹ fi ń go extra miles? Ohun tá a gbọ́ allegedly pé wọ́n bá bàbá Tinubu sọ, ìyẹn àwọn El-Rufai àwọn kò tó kóra wọn tó tí wọ́n lọ sọ ohun tí wọ́n fẹ́, wọ́n lé ogun wọn dànù yìí. Wọ́n wá lé wọn dànù lásán o. Bàbá Tinubu wá sọ fún wọn pé, "Go and do your worst. It's either second time or the end of it all." El-Rufai, àwa gbọ́ kó sọ̀rọ̀ kan tí pépà gbé ta kà lórí news. El-Rufai sọ wípé tí Tinubu bá máa rí tó bá máa remain Nigerian president tàbí any APC member, àwọn máa end the Nigeria lọ́sàn-án kan òru kan, tẹ́nìkan kan ò rẹ̀ ní ìkọ̀kọ̀ ṣe sí. Can you imagine? Agbára kò bọ́ lọ́wọ́ North for good, for just 1.5 to 2 years. Ẹ wò kọ́ táwọn North ń ṣe. Kí wá ní káwa ṣe? Àwa tí àwọn èèyàn yín tí wọ́n ti ń rule bọ̀, tó ń dà wá bí ajá, tó ń dà wá bí ewúrẹ́, tó ń fìyà jẹ wá, tó ń pa wá, tó ń ṣe wá ṣíbaṣíba, tó ń ṣe wá ṣíboṣíbo, tójú wa ò là wípé sẹ́ẹ̀ ọ̀tá wa làwọn ará bíi. Mo dúpẹ́ lọ́wọ́ òyìnbó tó jẹ́ kí gbogbo social media máa work báyìí. We thank you all. We thank you very much on behalf of the Yoruba people, on behalf of my fellow youths. We say a very big thank you to the inventor of social media. Ọ̀rọ̀ yóò ṣe máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Wọn ò ní population kankan ní north. Kódà àwọn Ìgbò, wọ́n pọ̀ ju àwọn Haúsá lọ. But tó bá ti di àsìkò election, wọ́n máa ṣí border wọn lẹ̀. Allegedly, àwọn Niger máa wọlé, Cameroon máa wọlé, Libya máa wọlé, Mauritania máa wọlé, Central African Republic wọ́n máa wọlé, Burkina Faso á wọlé, Ghana á wọlé, gbogbo wọn á wọlé through the northern border. Tó bá dásìkò election, wọ́n á dẹ̀ dìbò, wọ́n á ṣe gbogbo ẹ̀. At the end of the day, ẹ máa gbọ́ millions of number, millions of kinní kan. Bàbá Tinubu ti wá rí pé ń tẹ̀ ń ṣe rèé inú káwọn lọ ẹlẹ́kejì tàbí kí gbogbo yín kẹ́dìtàn. Kò ṣe pé kú o, kẹ lọ lò tó kù lẹ́wọ̀n. Mind you, àwọn people yìí, gbogbo ọlọ́mọ àṣírí ara wọn. Ṣèbẹ́ ní mẹ́ta yìí la gbọ́ tí wọ́n ní àwọn EFCC lọ ká ọmọ El-Rufai mọ́lé. Ẹ kẹ́ ẹ mọ́ billions of dollars tí wọ́n ní wọ́n bá nínú ilé ẹ̀, cash. Kò ṣe wire transfer o, cash. Ṣèbẹ́ gbọ́ títí Buratai náà tó mú ọ̀rọ̀ ẹ̀ tó pa mọ́lẹ̀. Tó bá jẹ́ Yorùbá kan ló ṣerú ẹ̀, gbogbo ilẹ̀ Haúsá ló máa tójú bọ̀ pé sẹ́ẹ̀ àwọn fẹ́ mọ ibi tọ́rọ̀ ìfẹ́ já sí. Yes, nígbà tí El-Rufai dọ̀dọ̀ bàbá Tinubu tó ń ṣe meeting, tó ń sọ fún wọn pé What an insult! Bàbá Tinubu, ẹ ti rí àwọn ará bíi kéré kí wọn tiẹ̀ kọ́ ló ń sọ. Ìdí tá a sọ fún yín ni pé kẹ́ máa bọ̀ nílé, ẹ sowọ́pọ̀ pẹ̀lú àwa ọmọ yín ká gbá òmìnira. El-Rufai yẹn, Fúlàní lásán lásán, ó máa sọ wípé tí APC bá continue tàbí tí Tinubu bá continue, àwọn máa end Nigeria. Did you own Nigeria? Tá bá yọ àwọn machinery táwọn olórí burúkú yìí ń lò yẹn, àwọn Fúlàní, both Hausa and Fúlàní, tá bá yọ machinery tó ń lò, I am not sure they are up to 5 million. That is it. I'm not sure. Ah, statistician kan ti ṣe statistic ilẹ̀ Haúsá gbà kan náà, tó náà tó wà bẹ́ẹ̀ wọ 3 million, tó dẹ̀ ń pe àwọn kan tí wọ́n tó máa bímọ jọ bí ajá. Ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ó ń dìbò. Gbogbo àná la kúkú rí gbà Jonathan, but because Goodluck Jonathan is a very democratic person and also a peaceful person, ló ṣe accept the defeat yẹn. The whole world knew Ebele Jonathan just left that to go. Gbogbo ala gbọ́ nǹkan tó rú bèbè ń sọ, tó rú bèbè tó ń para. Jonathan ní ẹ fi wọ́n lẹ̀, let me go, let them handle it, let them have it. Òun ló kọ́kọ́ pé Muhammadu Buhari congratulations. Kò ṣẹlẹ̀ rí in the history of mankind, kò ṣẹlẹ̀ rí ní gbogbo àgbáyé káwọn méjì ṣe election. Ìwọ tí o believe pé wọ́n ló win, tó dẹ̀ mọ̀ pé wọ́n ló win, gẹ́gẹ́ bí èrò ọkàn ẹ tó lọ́kàn pé wọ́n ló win, tí wọ́n dẹ̀ gbé fún ẹ, even with some evidence, wọ́n padà gbé fẹ́ lómi. That is telling you that ẹ ká fìyẹn sẹ̀gbẹ́ kan. Ọmọ Yorùbá, àwọn Fúlàní wọ́n ti fẹ́ kógun jà wá. A dẹ̀ sọ fún bàbá Tinubu, a pariwo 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 pariwo. Ohun tó wà lókè yìí ó sì tàṣọ gbẹ. Nígbà táwọn òpònú kan máa sọ̀rọ̀, wọ́n ní ẹ bàbá Tinubu ló wà ń bẹ̀, kọ́mọ Yorùbá ló wà ń bẹ̀, kí ni Yorùbá tún wá kíní kan kíní kan nígbà tó máa wó kan. You are all naive. Tí ẹ bá wà naive, ẹ ní sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ṣèbọ̀ ọdún 2 ni bàbá Tinubu ń lò lọ yìí tí wọ́n ti fẹ́ gbẹ̀mí lẹ́nu wọn, àtìyàwó àtọmọ àti everybody wọn, tí wọ́n ti frustrate life wọn. Ṣe òkú àwọn eléyìí lè jẹ́ kó ṣe 4 years, not to talk of 8 years. Ẹ wo tó ń fojú wọn rí, torí wọ́n ń ṣara wọn, torí pé ó jẹ́ Christian family, torí pé ó jẹ́ gbá wọ́n jáwó. El-Rufai yìí, ó ní ẹ àdéhùn tó wà tí wọ́n jọ ní kọ́ nìyẹn, kíníkan kìnìkan. From there, ó gbọ́tánú ìjọba Tinubu. From there, ó decamp sí ADC. Ó mọ̀ pé àwọn ilẹ̀, àwọn northern part of Nigeria, wọ́n mọ̀ pé lára nǹkan tí bàbá Tinubu fi lè takò wọn ní International Criminal Court, ní International Criminal Court, yes, World Court tàbí ICC, International Criminal Court, ibi tí wọ́n lè gbé wọn lọ nìyẹn tó máa di ẹni yẹ̀yẹ́. Wọ́n mọ̀ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé tó bá gbé àwọn lọ sí ICC lórí ọ̀rọ̀ Buhari, ó ti kú tẹ́lẹ̀ ní o, kò kú tẹ́lẹ̀ ní o, wọ́n mọ̀ pé gbogbo àwọn làwọn máa ṣẹ̀wọ̀n. Wọ́n sáré gbé Buhari, wọ́n announce ikú ẹ̀ nígbà tá a ti gbọ́ pé ó ti kú láti bí àbí látìgbà yẹn tíyàwó ẹ̀gbọ́n jáde, allegedly, tí Aisha Buhari jáde, "This is not my husband, this is not kìnìkan kìnìkan." Then wọ́n pe àwọn cabal, wọ́n ṣe close door meeting pẹ̀lú ẹ̀. The next tá gbọ́ ni ká gbọ́ kó sọ̀rọ̀ kan mọ́. Bóyá wọ́n ti fún ní heaven and earth, nobody knows, and I'm not saying it's so, but n ta observe níta là ń report.
So now, wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí wípé àwọn yọ Tinubu. Báwo ni ò bá ṣe wá da tó kí bàbá Tinubu kó di last president of Nigeria? Ohun tí bàbá Tinubu tó ń fojú àwọn Fúlàní rí, kò tí ì sí president tó láyàrú ẹ̀rí ní Nàìjíríà tó yẹ pé gbogbo egungun àwọn north. Bàbá, as a matter of fact, northern politicians are now useless. Bàbá Tinubu wá fẹ́ ṣe paríparí ẹ̀ lọ́ fi introduce census. Ẹ̀yin náà gbá láṣẹ lá census bóyá 2001 or 2003, tábà tiẹ̀ kéré two thousand and àmì kéré ní 2021. Mo ti mọ̀ tún, mo ti mọ̀ sí, mo ti ń dá lọ sí high school now. Ó mà ṣe o, ìgbà tó ṣe census last, bàbá Tinubu wá yarí pé digital census la máa ṣe nísìnyí. Ẹ kẹ́ ní ṣoríire, so that gbogbo àwọn tí wọ́n lọ ń kó káàkiri, àṣírí àléètì àwa official. Tẹ́ bá dẹ̀ wò lọ wò bọ̀, ẹ rí i pé káwọn tó ronú nǹkan méjì, Tinubu ti ro mẹ́rin. Òun la ṣe sọ wípé kó jẹ́ ká jọ sowọ́pọ̀ ká gba Yorùbá nation. Kọ́tẹ̀ wá yarí pé òkè ṣe máa fún mi ní first president. Why not? Why not? Mi sọ pé ó rí bẹ́ẹ̀, òbí kàn rò pé kí ló dé tí àwọn bàbá ò lè ṣe bẹ́ẹ̀ fún yín? Better ju bẹ́ẹ̀ wà Nàìjíríà tí ìyà ń jẹ yín, tó ń jẹ àwọn ọmọ yín, tẹ́ lè rìn bó ṣe wù yín, táwọn ọmọ yín lè tí wọ́n lè rìn freely, tí wọ́n sọ tó dáa nípa yín. Àwọn Fúlàní ti ní gbogbo ohun tó wà níkàáwọ́ àwọn làwọn máa lò láti rí wípé kò ní sí country tó ń jẹ́ Nàìjíríà mọ́. Gbogbo ayé díẹ̀ ló mọ́ bàbá Tinubu, wọn ò ní gbà láàbọ̀. Àwọn Fúlàní ò dẹ̀ ní gbà. Pẹ̀lú adúrú nǹkan tí bàbá Tinubu ń ṣe fún wọn ní north, ìjó jẹ́ ká rí ọmọ Haúsá kan tó máa lóun fẹ́ tàkù wọn? Ìyẹn lè fi máa mọ̀ wípé tẹnitẹni tàkísà ń tàkàn. Ìyẹn lẹ̀ ṣe gbọ́dọ̀ sọ lẹ́nu bàbá Tinubu, ẹ padà wálé, àwọn ọmọ yín bẹ̀yìn, ẹ padà wálé, ẹjá lọ́jọ́ iwájú, because tó bá vote yín out nísìn, tàbí tí ẹ tẹ̀tọ́ àwọn ẹlẹ́kejì, ẹ lè lo ẹlẹ́kẹta, ẹ lè wà ń bẹ̀ táyà fi parẹ́. Gbogbo àwọn ọmọ tá wá bílẹ̀, gbogbo àwọn èèyàn wa, how do we do it? How are we gonna do it? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa o, ká lè lọ́jọ́ iwájú tó dáa, káwọn ọmọ wa lè kàwé, káwọn ọmọ wa lè kọ́ṣẹ́, kọ́ lè dèèyàn ńlá, kí wọ́n lè wà independent. Ẹ jẹ́ kí wájọ sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho, kájọ gba Yorùbá nation pọ̀. El-Rufai ó tó ti di ẹni ẹ̀sín, ó ti di ẹni yẹ̀yẹ́. Ìgbà yìí láàárọ̀, tẹ bá dẹ̀ wò dáadáa, kò ń ṣe El-Rufai ló máa kọ́kọ́ pè fún separation of Nigeria ní north now. A lot of people ṣe rí El-Rufai tẹ̀ ń wò yẹn. Kódà if Nigeria is a good country, òun àtàwọn kọ̀ọ̀kan pé ẹ kọ́ máa ṣẹ̀wọ̀n lọ́wọ́ báyìí báyìí. Àìmọye àwọn tí wọ́n ṣe ohun tó tó yẹn China tí wọ́n ti padà nù. China ti kílé kan China bẹ́ẹ̀ kò collect ni rúfin, kò fèsì ẹ̀. Ah, rúfin kò fèsì ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọn fẹ́ mọ̀. Ah, kí ló fi ń ṣeré yìí? Corruption yẹn làwọn Fúlàní wọn fi ń ṣe ọlá, ni wọ́n fi ń ṣọrọ̀. Ẹ wo gbogbo àwọn ọmọ Haúsá tó wà nílẹ̀ Haúsá, ẹ wo báwọn Fúlàní ṣe render wọn useless, tó bà ayé wọn jẹ́, all in the name of religion. They knew, wọ́n mọ̀ pé ogun òun kó ilẹ̀ aláwọ̀ dúdú, wọ́n mọ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé ogun òun kó wa, ọgbọ́n níyàn lè fi kó wa lẹ́rú. That is why they brought about this Bible, Quran of a thing. It's just like a slavery constitution, tàbí ká sọ wípé political constitution ní Bible. Ó jẹ́ ìwé tó dáàbò bo àwọn politician, àwọn tó ń hùwà ọ̀bàyéjẹ́ ní ilẹ̀ Nàìjíríà.
Ṣùgbọ́n ó against tálá àwa tá à ń bẹ Ọlọ́run, tá jẹ́ tálákà Ọlọ́run, kò work fún wa. Number one, ó wà ní Bible wà pé tí o bá gba etí ọ̀tún ẹ̀, kó kọ́ tòsì sí. O ò gbọ́dọ̀ robi sọ̀tá ẹ̀, o ò gbọ́dọ̀ ṣe kíní kan fọ̀tá ẹ̀, o ò gbọ́dọ̀ ṣe gbá fọ̀tá ẹ̀, o ò gbọ́dọ̀ ṣàwo. It's all lies. It's all what? Lies. Gbogbo àwọn òfin yẹn, àwọn Haúsá ni wọ́n ń lò fún nílẹ̀ Haúsá. Ṣé mo pé ní sì báyìí, ilẹ̀ Haúsá ti pín sọ́nà méjì. We now have the Fulani community, Hausa community. That is how it is ní gbogbo northern states. Lára àwọn agenda àwọn Fúlàní ni. Ẹ̀yin náà wò ó, nígbà tí baba ńlá kú bàbá wọn Usman Dan Fodio tó fẹ́ kógun jalè Haúsá, wọ́n ní kọ́kọ́ kógun wọlé, kò rí draw díẹ̀ ló kù kò kọ́kọ́ pa àwọn gbọ́ngbà yẹn. Ní àwọn tó bá ń Kánò, tó bá ní Sókótó, tó bá ní gbogbo ilẹ̀ Haúsá, ìbílẹ̀ ni gbogbo wọn ń ṣe háúnháún. A lot of them are Christians and traditional worshippers. Nígbà tó gbé Kùránì dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní lu Sharia law. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi gba ilẹ̀ àwọn èèyàn, gba property àwọn èèyàn, extort àwọn èèyàn, láti sọ àwọn èèyàn di ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́, láti sọ àwọn èèyàn di ẹni tí ò lè dá ronú mọ́. Gbogbo àwọn rechargeable light, TikTok light, TikTok ring light, kìnìkan kìnìkan, àwọn ọmọ primary school ni wọ́n ń ṣe ní China. Ẹ lọ confirm. Gbogbo tripod tẹ̀rí tá à ń lò yìí, àwọn ọmọ kéékèèké ló ń produce in China, because ẹ bá lọ sí China sí socialist economy ni wọ́n ràn, social security system of government ló ń lò. Ìgbà kan wọ́n bẹ̀rẹ̀ sí ní pa oríṣiríṣi láti má jẹ́ kó ojú wa lásìkò táwọn pípì yẹn ń ṣe. Ẹ wo iye ọdún tí wọ́n fi tàn wá, tí wọ́n fi present ìṣẹ̀ṣe fún wa as a very bad something. Gbogbo àná la mọ tí mò ń sọ yìí náà. Tí bá parọ́, ẹja mi, ẹja mi. Tí bá parọ́, ẹjọ́ ẹja mi. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ ń pa, ẹja mi. Now, wọ́n ti wá fi ẹ̀sìn yẹn fi kó everybody lẹ́rú. Àwa péréte takò tọ́lọ́run pè tó gbé dìde ni ò jẹ́ kí nǹkan yẹn kó borí àwa náà. La ṣe sọ fún wa wípé ẹ má jẹ́ ká jẹran màálù mọ́. Ẹ lè jẹran màálù ní other country, ní Nàìjíríà ẹ má jẹran màálù. Mo fẹ́ play fídíò kan fún yín. Fúlàní ìjábọ̀ ni o, kò mọ̀ pé òun jábọ̀ live and direct. Bó dẹ̀ ṣe jábọ̀, mo grab ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti gbọ́ fídíò yìí, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ yọ fún yín níbẹ̀ yìí, almost 95% àwa tá wo fídíò yẹn à pay attention sí nínú ọ̀rọ̀ tọmọ yẹn sọ. Kábíyèsí Elédùmarè, ah, nǹkan ń bẹ, ayé pé mẹ́wàá. Ẹni bá ní òwò tẹ̀rù wọn bá tí ò fi fọ̀nà ló òun ló fẹ́ ẹ̀. Ah! Tó bá fi gbogbo létí ta wà nú ẹ̀ di òwú sí, ǹjẹ́ o lè dá gbé? Ìyẹn ló fi sọ wípé ẹni bá ní òwò tẹ̀rù, ìwọ̀nba tó fẹ́ lò ló fẹ́, ìwọ̀nba tó fẹ́ lò ló mú. Now, ẹ màá kàn play video yìí briefly. Next program tó fẹ́ ṣe, màá bá yín fẹ́ lójú dáadáa. Ó yá, jẹ́ ká jọ máa gbọ́ báyìí.
Náà nǹkan tí brọ́dà mi yìí sọ lórí ọ̀rọ̀ àwọn Yorùbá tí mo sọ nípa rẹ̀ lánàá pé wọ́n fi ẹran jẹko, àbí kí ni nǹkan tí Yorùbá fi hate Fúlàní?
Fúlàní lórí burúkú yìí, ọmọ tó sọ̀rọ̀ Fúlàní ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn
Kí ni nǹkan tí ara ń gbá ní?
Ẹ gbọ́, ìjà hate Fúlàní ni? Tí a kórìíra Fúlàní àbí Fúlàní ló kórìíra wa? Ẹ bá a kọ sí comment section.
Ẹni tí a sanwó tí mo ṣe fídíò rẹ̀ lánàá, torí mi fẹ́, mo fẹ́ lè sọ pé nínú 100% yín Yorùbá, 99 nínú yín lẹ́yìn tiwa, kò lè sí nǹkan méjì.
A ṣe ní hate yín. Ilẹ̀ ìhàyín na ìhàyín, ilẹ̀ Yorùbá ni, kò ń ṣe ilẹ̀ Haúsá.
Àwọn Haúsá bàbá ńlá kù bàbá ẹ̀, wọ́n lè wá decide fún wa ilẹ̀ Yorùbá. À ń complain ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò kan tí wọ́n complain yín? Níbo ni wọ́n ti complain yín ní gbogbo àgbáyé? Gbogbo ayé ló mọ̀ pé ẹ̀yin Fúlàní adàlú ni. Gbogbo ayé ló mọ̀ wípé adàrú ni, nothing but a terrorist. We embrace peace, we say no to terrorism. Ìdí nìyẹn táwa ọmọ Yorùbá tá a sì fẹ́ bá yín ṣe mọ́, torí pé a ti rí pé lórí burúkú èèyàn ní yín, a ti rí pé ìrìnkìrán yóò ń ṣèran téèyàn ń tọ́ mọ́, tó yẹ kéèyàn tọ́ mọ́ ẹ kì í ṣe ní tó yẹ kó tiẹ̀ rí pẹ̀lú èèyàn.
Ṣe ètò wa màálù.
Orí ẹranko ni.
Mo lè tún wá sọ lánàá pé màálù tẹ̀sí ètò wa yìí, ẹ̀yin náà lẹ́ ń jàǹfààní ẹ̀ jù, ẹ̀yin náà la fi ń gbé pọ̀ jù.
Ẹ ní ó ní ṣe oríire. Àwọn ọmọ Yorùbá tó kù tó ń ra màálù lọ́wọ́ yín, ọ̀fẹ́ lẹ̀ ń fún wọn ni àbí wèrè ní ọ̀gbẹ́ni yìí ni? Gbogbo bẹ ṣe ń hùwà burúkú tẹ̀ ń wù, tẹ̀ ń kó yọ, tẹ̀ ń kó gbẹ̀jọ́ náà, kí lẹ fi ṣe? Ẹ rí kankan fi ṣe. Ẹ rí kankan fi ṣe tó kọjá kẹfì ra àwọn nǹkan ìjà olóró tẹ fi ń da ogun ayé láàmú. Ọlọ́run lè máa dà yín láàmú. Ẹ ní ṣoríire. Gbogbo yín láṣìírí yín máa tú, gbogbo yín lẹ máa kó sọ́wọ́. Tá bá ti gba Yorùbá Nation tán, ẹni tó bá bí ìyá ìyá ìdá nínú yín, kó má tẹ̀lé òfin wa. Gbogbo alamọ̀ kó òfin wà Nàìjíríà, ṣùgbọ́n àwọn tó yẹ kó enforce ẹ̀, wọ́n enforce òfin yẹn látara wípé gbogbo ẹ̀ náà nàmínàmì ni wọ́n fi ń ṣe, na wíwì ni wọ́n fi ń ṣe. Wọ́n sọ di tribal something. If not, kò jẹ́ kí Fúlàní ajínigbé tàbí tó ń da màálù kan, kò jẹ́ kó kù ilẹ̀ Yorùbá. Gbogbo ayé yé ló ti kẹ̀yìn sí. Ìwọ ti rẹ́nìkan tó fẹ́ bá jàǹdùkú ṣe ni, tí ó bá ṣe pé ní ẹgbọ́n jẹ́ jàǹdùkú bíi tiẹ̀. Ẹ wà ní jù báyìí lọ. Boy ti provoke mi. Tí bá ní kí n continue fídíò yìí, á ti gùn jù. So ẹ kí n lọ tún mú again. Odò àgbà kò ní gbọ́dàlẹ̀.